Audio Jungle. Audio Jungle.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bú Mọ̀lánà Sheikh Adam, tẹ́ ẹ bú Mudirul Markaz, kẹ́ ẹ withdraw rẹ̀. Ẹ̀yin ṣe ìsìbáàtú pé ẹ̀ ń bú wọn, àwọn ṣe ìsìbáàtú pé àwọn ò bú sàhábà. Ẹ̀yin nígbà tí wọ́n bú sàhábà níjẹ́ bú wọn, wọ́n ní mi bú sàhábà. Ẹ̀já wo wò pé sàgbékalẹ̀ wọn lórí báwọn. Ṣé bí àfa wa àṣẹ́kì Mọ̀lánà ẹlẹ́hà ẹ báwọn náà gbé kalẹ̀ gbádùn méjì ní Abu Huraira, kí ló dé tá a bá wọn gbà á? Ṣé bẹ́ẹ̀ ká nìkan náà gbé kalẹ̀ ìgbé ànábì jẹ gbèsè kú, kí ló dé tá a bá wọn gbà á?
Alhamdulillah, adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, atọrọ ìkẹ́ àti gẹ̀fẹ́ nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam, ìkẹ́ Allahu azza wa jal, àtọrọ alẹ́ jẹ́tàn rẹ̀ kó má bá nàbọ̀ Muhammad, kó má bá wọn ará ilé rẹ̀, kó sì má bá wọn sàhábà rẹ̀. Ẹ̀yọ́ ma yawa nínú Islam lórí sunna nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam, akirawa ìgbà assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Na'am, gẹ́gẹ́ bá ti máa ń sọ pé ní dára tẹ́lẹ̀ ṣe fún wa, òun náà ni pé ọ̀rọ̀ olówó bí èyí tá ń sọ yìí, ẹ má ṣàmọ́ bá wa tán ká káfàní rẹ̀ kó lè bá ṣe kíni, kó lè bá kálé, kó sì lè bá ṣe kíni, kó lè bá tókò. Gbogbo wa la gbọ́ ohun tí afa Àríbidé sì sọ òye so nípa pé àwọn ẹni tí wọ́n ń bú Sheikh Adam tàbí tí wọ́n ń bú Habibullahi Adam Mudirul Markaz, ìpè kí wọ́n dẹ́kun rẹ̀, kí wọ́n má ṣe bẹ́ẹ̀ mọ́, ìpè tí wọ́n ń ṣe, tí wọ́n ń fi búbú sàábé tí Mudiru bú sàábé tí wọ́n fi ń ṣẹ̀rí òye, ìpè ẹni yìí ti sọ pé òun ò bú sàábé. Àfáà Àríbidé sí, mo lérò pé kì í ṣe bírò àwa lẹ̀ ń bá sọ̀rọ̀. Òye, àwọn ẹni tí wọ́n ń bú Habibu, ẹ mọ̀ wọ́n, ẹjọ́ mara yín. Àwọn ẹni tẹ́ ẹjọ́ ń bú Habibu, ẹjọ́ dára yín mọ̀. Òye báyìí, èébú kọ́ ni kí èèyàn jáde kó sọ pé n tí lágbájá yìí sọ, làsíyàmá Mudirul Markaz, ipe n tí ó wí yìí ìsọkúsọ ọ̀rọ̀ ni, odò àtàìmọ̀kan àánú ìṣìnà ni, eléyìí ò ṣe èébú, eléyìí ò tí ì jẹ́ èébú. Kí ẹnìkan jáde kó yanjú àwọn mas'ala tí Habibu tẹnubọ̀ tí ń sọ̀sọkúsọ ń bẹ̀ pẹ̀lú àìmọ̀kan àtòdó tí ò nímọ̀ nípa, tí ò kẹ́kọ̀ọ́ rẹ̀, tí ó sì ṣetán àti kẹ́kọ̀ọ́ rẹ̀, tó kàn fẹ́ ṣe ìṣe pé bóyá òun jogún ìmọ̀, so òun jogún ìmọ̀ ló fẹ́ máa fẹ́ fi dá sí ọ̀rọ̀ tó já sí wípé ó ju làákàyè rẹ̀ lọ, ó ju ìmọ̀ rẹ̀ lọ. Tó bá sọ̀sọkúsọ, àwọn èèyàn ó yọ sí i lọ́wọ́, àwọn èèyàn ó dá lé lọ́wọ́ padà pé ọ̀gbẹ́ni yìí ìsọkúsọ ló sọ, ìwíkúwìí ló wí. Ẹ́ àmọ́ ẹ fẹ́ràn àbòsí dé, àfáà ríbi dé sí. So ẹ ríbi dé síbi àbòsí gidigidi gan. So a ríbi dé sí di ìbàjẹ́ ní, a ríbi dọ́gbọ́n dé síbi ìranù òun ní. So mo máa ń fẹ́ wo ìjọmọlúàbí lára yín díẹ̀díẹ̀ ńgbà kan, àmọ́ wàláhì ẹ fẹ́ràn àbòsí púpọ̀, àbòsí pọ̀ jù fún yín. So ìgbà tí Mùdírù fi ń sọ àwọn ọ̀rọ̀ tí ó kó èébú sínú sáwọn sàábẹ́ ànábì yín, so ojú yín fọ́, etí yín di, ọpọlọ yín ò ṣiṣẹ́ dáadáa láti rí i pé gbólóhùn àbùkù ni Habib ń sọ sí àwọn sàábẹ́ ànábì. So àwọn èèyàn wá dìde tí káì alọ́bẹ̀ẹ́dà alọ́bẹ̀ẹ́dà tóbi o. So ọkàn Habibu wá balẹ̀ látìgbà náà títí di ìsinyìí, àwọn èèyàn ń fà á mọ́ lọ́wọ́, ń fà á bọ̀ fà á. Tó bá ti rò pé bóyá òun ti sinmi, àwọn èèyàn ó tún dìde, àwọn ẹlòmíì, àwọn ìran mi ó tún dìde pé ah, aláwẹ̀ yìí ó ṣàgbákò sẹ́, ó bá àwọn sàábẹ́ ànábì, ó dẹ̀sìn rú, ó ṣe kinní kan. Ẹ̀yin wá ń sọ pé wọ́n ń bu, wọ́n ṣe bu, ṣé ìbú leléyìn? So Allah ẹ̀ ṣe déédéé pẹ̀lú ara yín, alkiyama yín lẹ̀kan fi ń dín kára yìí fa, ẹ̀ ń fi alkiyama yín, ẹ̀ fi ń dín kára, ẹ̀ fi ń po kókó. So ẹ mọ tẹ́ ẹ̀ ń ṣe fa. So Habibu ní bá yín wà nù sàárè, ẹ̀yin náà mọ̀ bẹ̀, ẹ̀ sì ní bá wà nù sàárè. Ẹ má jẹ́ kí ẹnìkan tí ò ní ìtumọ̀ kan kó wá jẹ́ sábà bí ìbáyé jẹ́ fún yín, tí ó tún wá tún jẹ́ sábà bí ìbàlkìyàmọ̀ jẹ́ fún yín, ẹ má gbà fún. So now ẹ wá gbìyànjú àti fẹ́ ṣe àwọn nǹkan kan. So ẹni ọ̀gbẹ́ni yìí sọ pé òun ò bú sàábé, ẹ̀ẹ́n Ṣé kó sọ fún, ṣé òun ní ẹ̀ṣẹ̀ sọ fún wa pé òun ò bú sàábé? Àbá àwọn mùsùlùmí tí wọ́n gbọ́ pé ó bú àwọn sàábé ànábì, tí wọ́n sì rí àwọn gbólóhùn tó lò fáwọn sàábé ànábì, àwọn yìí ni wọ́n gbọ́ èdè. So àfáà Àríbidésí, kò wù mí kí n sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí sí bàbá tó bí yín, ṣé wọ́n sì wà láyé ṣá? Ẹ dákun, ẹ bá wa fi dẹ̀dẹ̀ wù rẹ̀ síwájú ọkọ wọn, àbí sẹ́yìn ọkọ wọn, àbí sáàrin ọkọ wọn. Ìyá tí wọ́n bí yín, ṣé wọ́n wà láyé ṣá? Ẹ bá mi fi dẹ̀dẹ̀ wù rẹ̀ síwájú ọkọ wọn, tàbí sẹ́yìn ọkọ wọn, tàbí sáàrin ọkọ wọn. So ṣé mọ́gàjí ilé yín, agboolé yín, ṣé ó sì wà láyé ṣá? Tí ò bá sí láyé mọ́, so bóyá bí irú Adam Yahya Al-Fulani Kano tẹ́ sì rí lẹ́ni àpọ́nlé àti iyì, tẹ́ bá ti dákọ rẹ̀, ẹ fi dẹ̀dẹ̀wù rẹ̀ síbi ìgbẹ̀yìn àbí àárín àbí ìbẹ̀rẹ̀ orúkọ rẹ̀. Tí èyí bá ṣe ebú làbíbù bú sáábẹ́ ànábì tó lo gbólóhùn yẹn fún, àtàwọn ẹlòmíì tó sọ àwọn ọ̀rọ̀ àbùkù míì sí. So ẹ kàn máa ṣàbòsí ara yín. So ṣèbí gbólóhùn dẹ̀dẹ̀wù rẹ̀ yìí ní gbogbo yín jáde yìí pé kìí ṣe ebú níjọ́sí. Ní ìsìn ó ti dèébú lọ́dọ̀ yín. Suleiman Ibrahim, ọmọ tí ń bẹ́ lọ níyún, ó lò láti fi bú Dr. Sharofu nígbà ọ̀rọ̀ lọ ní kò ṣe lọ ní ìṣẹ̀lẹ̀. So tí wọ́n bá sì sọ sí ẹ̀yìn kinní yìí, yóò mọ̀ bà yín jẹ́, yóò mọ̀ dùn yín, kìí sì ṣe ebú. Àbíbù sì sọ pé òun bú sàábé. Allah bẹ́ẹ̀ dẹ́ obìnrin, ẹ jẹ́jọ́ wájú ọba tó dá yín. Na'am, barakallahu fikum. Ẹ máa nínú ẹ̀sìn wa. Lórí fundraising tí a ń béèrè fún, tí a sọ pé a fẹ́ fi ra ilẹ̀ fún mọ́sálásí àti ilé kéwú, tá a sọ pé ń lọ fún ₦14 million. Walhamdulillah, lọ́wọ́lọ́wọ́ báyìí lọ́wọ́ ẹ̀dá ní ká ti rí ₦7.1 million, tó ń túmọ̀ sí pé n tó kún wájú wá ń sìn bí ₦6.9 million ni. Kálọ́bẹ̀ ẹ̀dá máa ṣàbà wá sẹ́yìn lẹ́san olóore, kálọ́bẹ̀ ẹ̀dá máa ṣàbà wá ṣe àlékún arzikì fún yín àti fáwa náà. Àrò ẹ̀yìn tálọ́bẹ̀ ẹ̀dá bá ṣe ìgbàláyè fún nínú arzikì, so kẹ́ máa ṣàbà wá dá sí fún wọn bá èyí tí ó kún wájú àìkálọ́bẹ̀ ẹ̀dá máa ṣàṣe ní ìrọ̀rùn. Àkáǹtì wa 0045790267, Unity Bank, Shehu Ahmad Yusuf. Jazakumullahu khaira wa barakallahu fikum. Ẹ wá ń sọ yí pé ṣèbí àfa Imran Eleha, Dr. Imran Abdulmajid Eleha, bó tiẹ̀ já sí wípé so àwa ní nǹkan tó pọ̀ tó yá sí pé a takò nínú ìlànà Dr. Imran Eleha. So àmọ́ kìí ṣe bí káwa gan náà, kìí ṣe bí ká ṣàbòsí wọn, kìí ṣe bí pé ká wá gbà kẹ́nìkan ṣàbòsí wọn. Ẹni wọ́n sọ yí pé almajiri ni Abu Hurairah. Èmi ń lérò pé Dr. Imran Eleha ti padà tún ọ̀rọ̀ wọn yùn ṣe oye, torí àwọn èèyàn ò dákẹ́ lórí gbólóhùn yẹn gan lásìkò ìgbà tí wọ́n sọ àtàwọn nǹkan tó kó sínú. Mo lérò pé wọ́n ṣe kí ni, wọ́n tún ṣe. Mo ṣalábàápàdé ọ̀rọ̀ wọn pé wọ́n ṣe kí ni, wọ́n ṣàtúnṣe rẹ̀, wọ́n amend ẹ̀. Àmọ́ ṣe wá rí tó ti bẹ́ẹ̀ náà, ká ní wọ́n bá amend ẹ̀ ni, ọ̀rọ̀ wọn ó ní ihtimal. Ẹ̀ màdí tó fi ní ihtimal ni almajiri nínú èdè Haúsá. So èdè Haúsá ni almajiri, kìí ṣe èdè Yorùbá. Téèyàn bá yá èdè elédè, in téèyàn yá nínú èdè elédè, in tí wọ́n bá lò ó fún òun lèèyàn gbọ́dọ̀ lò ó fún. Almajiri nínú èdè Haúsá ò túmọ̀ sí ẹni tí ń tọrọ jẹ. Àwọn ọmọ tẹ́ ẹ rí tí wọ́n ń gbábọ́ káàkiri ojú ọ̀nà yìí, kìí ṣe torí pé wọ́n ń gbábọ́ káàkiri ojú ọ̀nà ni wọ́n ṣe ń pè wọ́n ní almajiri, bí kìí ṣe pé torí pé wọ́n jọ́ máa kẹ́kọ̀ọ́ ni wọ́n ṣe jẹ́ almajiri. Oye, táwùsá bá sọ pé almajiri náà ni, ó túmọ̀ sí pé kí ni, ọmọ akẹ́kọ̀ọ́ mi ni, ɗalibi mi ni, ọmọ akẹ́kọ̀ọ́ ni almajiri nínú èdè Haúsá. So kẹ́lí bá mọ̀ pé tó bá sọ pé léyìn lẹ́fẹ́ tún sá sí gan, ọ̀rọ̀ tí àfáà Imran Eleha sọ lágbé ni ọ̀rọ̀ tó ní ihtimalu ni. So then ẹlẹ́ẹ̀kejì nípa tí àfáà Fọlọ́runṣọ́ tẹ́ ẹ sọ pé wọ́n ní ànábì jẹ gbèsè kú, alábòsí ni, ẹ sọ pé ẹ ti máa rí pé àfáà Fọlọ́runṣọ́ ń jáde ní ìjáde. So tó bá di pé ìkíní wọn wọ̀nyí fẹ́ máa sá lọ síbi ọ̀rọ̀ wọn, wọ́n tún jáde, wọ́n tún ṣàtúnṣe rẹ̀ ipe rárá o, báyìí lórí o, báyìí lórí o, wọ́n tún correct ẹ̀, wọ́n retract statement wọn. Èwo ni mùdírù yín ṣe bí agídí òfò, agídí orí burúkú ní ṣe káàkiri nípa pé wọ́n lòun bú sàbẹ, òun bú náà nù, ṣé bàbá rẹ ni ẹgbọ́n sẹ́ni tó túbá nù. Ẹ kóra yín lọ́jà rí tẹ́kàn dákan mọ́ ẹ̀kan sọ jákujáku kiri. Ẹ wọ́n bú àbíbù, ẹ̀ tó bá bú wọn bú náà nù.